A máa kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. A kú ìpamọ́ ọdún. A bá wa láyọ̀ àtàlàáfíà. A ní ṣe lásán o. A ní rógun wàhálà, a ní rógun ìdààmú o. Ọlọ́run á máa kó wa yọ. Ìwọ̀nba díẹ̀ tó yẹ kí oṣù yìí, ọdún yìí parí. A ní lò nínú ìbànújẹ́. Ohun tá a rò kò ní ba èyí tá a rò jẹ́ o, lágbára Kristi ọba ìyanu. Ó ga o, gẹ́gẹ́ bí nǹkan tá a rí gbọ́ ní olórí Naomi, Queen Naomi, ti olórí Ọ̀jájá, Ọ̀jájá ti Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Ọlọ́run má jẹ́ ká ṣoore dáràn o. Kọ́lọ́run kó ṣàánú wa o. Mo mọ̀ wípé olódodo kò lè kú sípò ìkà o. Agbára tí ń jẹ́ ti Jésù Kristi ọba wa. So my people, ó dáa ká máa ṣe dáadáa. Lágbára Ọlọ́run jẹ́ ká máa ṣe. Nígbà mo gbọ́ ìròyìn yẹn, mo ní, "Àh, irú kí leléyìí? Kí ni ká ti ṣe léyìí sí? Kí ni ká ṣe, kí ni ká mọ nǹkan tó, kí ni, báwo la ṣe fẹ́ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn?" Ẹ́? Olórí Naomi, lórí Ọ̀jájá, ìyàwó kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Má mikàn, Ọlọ́run á kó ẹ yọ. Mo mọ̀ pé kì í ṣe ìkà ló fi ṣe. Tí ó bá jẹ́ pé ìjọba tí ò dáa. A ní ìjọba nílẹ̀ lórílẹ̀ èdè yìí. Bá parí ìjọba, ó kàn fẹ́ fi help ìjọba. Kàn fi help àwọn aráàlú, kàn múnú aráàlú dùn. Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Ọlọ́run á kó ẹ yọ. Ọlọ́run á kó ẹ yọ, á kó kókó yọ. Agbára Ọlọ́run ọba ìyanu. Agbára Ọlọ́run ọba ìyanu. Torí a mọ orúkọ, ṣé tó bá mọ irú nǹkan báyìí, pé irú nǹkan báyìí pé ó fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ mú láti sọ wípé kí èèyàn jẹun yó kó sọ wípé òun fẹ́ lọ ṣòfò ẹ̀mí dànù? No. Mo mọ̀ wípé gbogbo àṣírí nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á tú. Àṣírí onítọ̀hún ò ní bo ẹnikẹ́ni tó bá ṣe irú eléyìí. Àṣírí onítọ̀hún ò ní bo lágbára Ọlọ́run ọba ìyanu. So, àwọn ìjọba, tó bá pé a ní ìjọba tó yanrantí, tó gbádùn, a mọ bá ṣe fẹ́ ṣe eléyìí. Kán wá bí gbogbo nǹkan ṣe fẹ́ lọ létòlétò. Despite pé àwọn tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ó jẹ́ nǹkan tó dùn gbogbo èèyàn láyé yìí, àwọn abiyamọ tòótọ́. Torí èmi náà feel fún àwọn abiyamọ. Àwọn ìyá, àwọn ẹni ẹlẹ́ni. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ nínú agbára ẹ̀jẹ̀ Jésù. Kó bu òróró ìtura láti fi sójú ọgbẹ́ àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Torí ó jẹ́ nǹkan tó dùn gbogbo aráyé. Ó dùn yàn lọ́pọ̀lọ́pọ̀. Ó máa ṣe o. Ó máa ṣe o. Ẹ̀yin òbí tí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run á máa tù yín nínú. Agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run á tù yín nínú. Ẹ̀mí mímọ́ á kó sí yín nínú, á tù yín nínú. Torí a mọ nǹkan tí a fẹ́ sọ pẹ̀lú eléyìí, àfi ká fi Ọlọ́run ọba ìyanu, ká fi bẹ̀ yín. Kí Jésù kó ṣíjú bò yín, kó ṣíjú àánú ẹ̀ bò yín, kó ṣàánú fún gbogbo wa, kó ṣàánú fún yín. À, Ọlọ́run á ṣàánú wa o. Torí eléyìí pọ̀ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fohùn gbogbo lé Ọlọ́run. Bọ́lọ́run tó fún wa, òun ló fún ni, òun ló tún gbà. Because a mọ irú nǹkan tí a fẹ́ sọ pẹ̀lú eléyìí. Ẹni ẹlẹ́ni tó ṣoore láti fi ṣe Christmas party fún àwọn ọmọ. Ṣé èní la ṣẹ̀ṣẹ̀ ń ṣe Christmas party ni? Tó ń ṣe Christmas party fún àwọn ọmọ. Queen Naomi, kì í ṣe pé bóyá ó fẹ́ fi ṣe ìkà, kì í ṣe pé ó fi ṣe ìkà. Wọ́n ní nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ìyẹn pé kó nǹkan kó dùn àwọn èèyàn nú, kó dùn àwọn ọmọ èèyàn nú. Ẹ́, Ọlọ́run kó ṣàánú fún wa. Kó má jẹ́ kí ogun àbámọ̀, Ọlọ́run má jẹ́ kó gbẹ̀yìn lọ́rọ̀ wa. Torí a mọ bá ṣe fẹ́ ṣe irú eléyìí.
A mọ̀ bá ṣe fẹ́ sọ̀rọ̀ eléyìí. Ọlọ́run nìkan ní ká bẹ̀ kó bá wa dá sí ọ̀rọ̀ yìí. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí. Eléyìí lágbára. Kọ́lọ́run kó jẹ́ kí gbogbo eléyìí kó bá sọ di ìtùnú. Kó tu gbogbo ayé, gbogbo Nàìjíríà nú. Ọlọ́run máa tu gbogbo Nàìjíríà nú. Ká má ì tí sọ pé àwọn tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Kọ́lọ́run kó jọ. Àánú Naomi ṣèyàn, ó ṣe mí o. Ó ṣe mí, tèmi náà ṣe Ọlọ́run. Mo pity fún gan. Mo pity fún gan. Ah, pẹ̀lú ọlá àánú kan, Ọlọ́run á kó ẹ yọ. Agbára Kristi. Àwọn ọmọ náà tó tún ní kò ṣoore fún. Orí àwọn ọmọ yẹn náà á kó ẹ yọ. Ah! Kọ́lọ́run kó ṣàánú, ẹ jẹ́ ká gbàdúrà lọ́pọ̀lọpọ̀. Ká gbàdúrà lọ́pọ̀lọpọ̀ fún Naomi torí oore ló ṣe. Oore ló tún ṣe fún ìjọba. Àwọn ìjọba yìí, àwọn ìjọba náà dà. Ẹ́n? Kọ́lọ́run kó ṣàánú fún wa. Irú gbogbo àwọn tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, kí Jésù kó jọ nínú àánú ẹ̀, kó lọ tù wọ́n nínú ilé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti jáde. Kí Jésù, ọba yìí, ọba ìyanu, lọ́nà àrà lọ́nà ìyanu kó tu gbogbo yín nú. Gbogbo àwọn òbí abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ o. Kó tu gbogbo wa nínú. Ọlọ́run má jẹ́ ká rí irú ẹ̀ mọ́. A ní rí irú ẹ̀ mọ́ ní Nàìjíríà wa yìí. A ní rí irú ẹ̀ mọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ because eléyìí ó lágbára, ó lágbára, a mọ̀ bá ṣe fẹ́ sọ sí. Kọ́lọ́run kó ṣàánú wa, kó ṣàánú wa, kó ṣàánú wa. Kó má jẹ́ kí ìta rò kó ba ìta rò jẹ́. Kọ́lọ́run kó ṣàánú wa. Kọ́lọ́run kó ṣàánú wa torí eléyìí lágbára, eléyìí kọjá òye wa, ó kọjá agbára wa. Queen Naomi, ibikíbi tó bá wà, ẹ̀mí mímọ́ á wà pẹ̀lú ẹ o. Agbára Kristi ọba ìyanu, lọ́nà àrà lọ́nà ìyanu, Olúwa máa ṣí ọ̀nà ìbùkún, máa ṣí ọ̀nà ìyanu fún gbogbo àwọn tí irú ìṣẹ̀lẹ̀ nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Ah! Mo ti gbọ́rọ̀ yẹn láti ìjẹta, mi mọ nǹkan tí mo fẹ́ sọ, mi tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ. Kí la fẹ́ sọ ju pé kí Ọlọ́run kó wá bá a dá sọ́rọ̀ yìí. Ọlọ́run dá sọ́rọ̀ yìí, bó ṣe ń tu àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, kó tu lady yẹn náà nínú, ìyẹn Queen Naomi, kó tu gbogbo everybody nínú, kó tu Nàìjíríà nínú. Torí eléyìí lágbára o. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kún fàdúrà. Ìwọ̀nba tó kù kọ́dún yìí parí, ẹ jẹ́ ká kún fàdúrà. Kí Ọlọ́run kó ṣàánú fún wa. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Kó ṣíjú àánú ẹ̀ wò wá, kó ṣíjú àánú ẹ̀ wò gbogbo àgbáyé. Kó ṣàánú fún wa lóní rẹpẹtẹ ní gidi gan ni. Ẹ jẹ́ ká kún fàdúrà, Ọlọ́run á tù wá nínú. Ìṣẹ̀lẹ̀ búburú báyìí pẹ̀lú Ọlọ́run alágbára ó máa fi mọ́ níwọ̀n. Ìwọ̀nba tó kù kọ́dún yìí parí. Kí Ọlọ́run ẹlẹ́dàá Olódùmarè ọba ìyanu kó fi ààbò ńlá ẹ̀ kó fi rọ̀gbà yí wa ká. Kó má jẹ́ ká sunkún o, má jẹ́ ká sunkún o, má jẹ́ á ṣàárẹ̀ o. Ká má fi ẹkún gbẹ̀yìn parí ọdún yìí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun. Ẹ túbọ̀ bá wa fi sí comment section. Kẹ́ bá wa gba àdúrà fún àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó máa ṣe o. Ọlọ́run á tù wá nínú lórúkọ Jésù. Ẹ bá wa fi sí comment section. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Kọ́lọ́run kó bá wa, ẹ bá wa share, kẹ́ dẹ̀ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣeun. Ọlọ́run á kó wa yọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé tẹ́ fi ń tẹ́tí sí wa.